Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣèmi ni mo máa tún mú nǹkan wá fún yín. Ẹ wo, ó yà mí ní ẹnu, ó shock mi. Òun ni mo ní eléyìí o, ó máa dórí YouTube, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo wọn Nàìjíríà máa fetí gbọ́. Ṣé lóòótọ́ ni pé ó lè ní Alhaji Wasiu Ayinde K1 The Ultimate, Máyégún, Máyégún olè? Ah, àlọ́dún ìṣe 2024, ọdún ẹ̀san 2024, ọdún túnú àṣírí èpè mọ́lé 2024, ọdún wàá jèrè iṣẹ́ ọwọ́ ẹ, ọdún àṣírí iṣẹ́ burúkú tó ń ṣe máa tú, òun ní 2024. Ṣé rí gbogbo ẹ̀yin ò tàfàsókè yìí dó borí, bó bá yóò rí yín, tọ̀hún wò yín. Àsìkò ti tó ní 2024 tí ọba ọ̀run máa san yín ní ẹ̀san. Gbogbo ẹ̀yin amòòkùnṣèkà, gbogbo ẹ̀yin abaniláyéjẹ́, apanilẹ́kún, gbogbo ẹ̀yin òjálé onílé fi bó títí ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ dúró nídúró wípé kó ṣáà máa jẹ́ ẹ̀yin nìkan, ọdún 2024 ó máa korò fún yín ju wọ̀ lọ. Kì í ṣe èpè. Mo ti sọ láìmọye ìgbà, mo ní ó better kí oníkálukú kó lọ yẹ iṣẹ́ ọwọ́ ẹ̀ wò ní 2024 tá a wà yìí, nítorí pé kí ni? Ọdún ẹ̀san ni. Ah, ó mà ṣe o, Alhaji Wasiu Ayinde, Alhaji Wasiu Ayinde K1 The Ultimate, can you imagine? Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ ń wò mí, ẹ máa gbọ́rọ̀ bá wọn lẹ́nu onípọ̀n àbí bó lẹ ṣe ń pa òwe yẹn láti ń gbọ́. Ẹ máa gbọ́ látẹnu àwọn tí Alhaji Wasiu tí wọ́n gbá, tí wọ́n lù ní jìbìtì. This same Alhaji Wasiu Ayinde ló mà ṣí hòtẹ́ẹ̀lì 25 million per night tí àǹtí Yínká TNT tí wọ́n bá wọn polówó. Kọ́ ló ń ṣe dáadáa fáǹtí Yínká, torí wọn ò ṣẹ̀mí, wọn ò rọ̀ mí o, àbíamọ ni wọ́n. This same Alhaji Wasiu Ayinde tó lọ jẹ olórí ọmọọba of Ìjẹ̀bú, aṣọ ń lu àwọn èèyàn ní jìbìtì. Kẹ́ máa wojú ayé lóde. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin èèyàn, à ń sọ fún yín pé gbogbo àwọn tẹ̀ ń wò lókè yẹn, tìmìtìmì kẹ́ẹ̀gbẹ́ dà síná ni wọ́n. Tí ẹ bá ṣe ìdí wọn, ó rùn ju kí ló dálẹ̀ lọ. À ń sọ fún yín pé gbogbo àwọn tẹ̀ ń wò, tẹ̀ ń rí wọn ní ìrí èèyàn, tẹ̀ ń wò bí olówó gidi, ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn lẹ́gbìn, ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn lẹ́gbìn. Alhaji Wasiu Ayinde, ẹ ṣèyí tán, ẹ ṣèyí tán. Ẹ̀yin kan náà làṣírí yín tú lọ́dún yìí. Gbogbo ìyà tẹ́ kọ sí àwọn ọmọọṣẹ́ yín, ẹ̀yin èèyàn, mi ò kàn fẹ́ gbẹ́nu sọ̀rọ̀ Alhaji Wasiu ni. Ọ̀rọ̀ Alhaji Wasiu pẹ̀lú àṣírí Alhaji Wasiu Ayinde K1 The Ultimate bó ṣe ń tú ní ẹnujọ́ mẹ́ta yìí, ó tó kéèyàn fi ṣe show part 1 to 100. Ẹ gbọ́ bí àṣírí Alhaji K1 The Ultimate bó ṣe ń tú ní ẹnujọ́ mẹ́ta yìí, wàláì, ó tó kéèyàn fi ṣe show part 1 to 100. This same Alhaji Wasiu Ayinde ló seize gbogbo passport àwọn ọmọọṣẹ́. This same Alhaji Wasiu Ayinde ló jẹ́ pé tọmọṣẹ́ bá ba ṣiṣẹ́ títí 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 títí, wọn ò níbi lọ o. Bọ́ bá lọ, wọ́n máa padà ni. Èmi Lady K Ìfẹ́ Olúwaṣọ, mò ń fi àsìkò yìí sọ fún yín wípé ìkan wà nínú àwọn ọmọọṣẹ́ lẹ́yìn Wasiu Ayinde tí mo mọ̀ dáadáa bí ẹni mo wo, tí mo ṣe kíni, tí mo mọ̀ dáadáa bí ẹni mo wo. Tí n bá bù kéré, wọ́n ti lò tó 25 years lẹ́yìn ẹ̀, lẹ́yìn Wasiu Ayinde. 25 years wọ́n ti lò lẹ́yìn Wasiu Ayinde. Àwọn tó ti lò 10 years wà ń bẹ̀, àwọn tó ti lò 20 years, àwọn tó ti lò 15 years. Ẹ wo nílùú ẹ̀ Àyànkúnlé tó jáde recent. Ah, ẹ̀yin èèyàn, fídíò yìí bà mí nínú jẹ́. Ó ìbànújẹ́ gbà ni. Ṣùgbọ́n mo tún wá dúpẹ́ fún Ọlọ́run, kí Ọlọ́run túbọ̀ máa ṣe bẹbẹ nìṣó, kó túbọ̀ máa tú àṣírí ẹ̀yin ìkà. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá dúró wípé ẹ fẹ́ ṣe ìkà fún Lady K, tó rántí ní pé ẹni bá ti gbé ọnu lọ́rọ̀ yín, Alhaji Wasiu lẹ máa ń ṣèkà wọn. Gbogbo ẹni bá wá lóun fẹ́ ṣèkà fún èmi Olúwakẹ́mi Àyọ̀ká, igbe rárá làrá ń ké wọlẹ̀, igbe rárá ní kẹ́ máa ké wọlẹ̀, kẹ́ máa gbọ̀nà òun lọ. Ikú kó máa pa yín, fix ẹ̀mí yín, kí Ọlọ́run kó bá mi yọ ọba tó tá à ń ṣe ọdún ẹ̀ lẹ́ni Easter Monday, kó bá mi máa yọ fix ẹ̀mí yín, kẹ́ máa gbọ̀nà òun lọ. Tó bẹ́ẹ̀ mi kọ́ mo bá titi yín jẹ́, ẹ̀sìn lè ní kémi má sọ òtítọ́. Òtítọ́ ni mo gbé dání, màá dẹ̀ sọ òtítọ́.
Òtítọ́ á sọ mí dòmìnira. Alhaji Wasiu Ayinde, gbogbo àwọn òṣìṣẹ́ yín, ẹ sì sí passport wọn kọ́ má bá lọ. Gbogbo àwọn òṣìṣẹ́ yín bí tó bá fagídí lọ, ó lọ nìyẹn, kò rógo lò mọ́, wọn ò gbúròó ẹ̀ mọ́, kò jẹ́ èèyàn mọ́. Alhaji Wasiu Ayinde yẹyẹ, máa bá mi share fídíò yìí o. Ṣe rí fídíò tí mo gbé wá fún yín tẹ́ máa gbọ́ yìí, ó gba ẹnu tó ní agbára. A dẹ̀ máa go deep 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 nínú ẹ̀. Bí Alhaji Wasiu Ayinde ṣe ń gbá àwọn èèyàn lórí pé a ó fẹ́ ṣe show fún wọn, bí wọ́n ṣe lù wọ́n ní jìbìtì, ṣe bí ìta ṣìírí ni ṣe tútù tì mọ́ ẹ tó máa tú ni. Eléyìí tó ẹ̀ṣẹ̀ tún yìí sí ṣàmọ̀ pé lè wà ńlẹ̀ ni tí mo gbé wà, ṣàmọ̀ pé wà ńlẹ̀ títa yàn kúnlé. Ìyẹn ló gba orí ẹ̀rọ ayélujára kan tí gbogbo ayé ń pariwo K1 ṣe ìtọ́. Àwọn òṣìṣẹ́ yín bọ́ bá ṣe tán, wọ́n níṣe lẹ̀ ń gbaṣọ lọ́rùn wọn. Omi aṣọ yẹn, kí lẹ fi ń ṣe? Omi òógùn ẹ̀ ń gbà táwọn ẹni ẹlẹ́ni ti lùlùlùlùlù, tó ti kọrin kọrin kọrin, tó ti jójójójójó, tí wọ́n la olú àágùn sáṣọ, tẹ mú gbogbo aṣọ tẹ gbà á, tó jẹ́ wípé ẹ̀yin lẹ máa monitor ẹni tó máa fọ aṣọ yẹn. Omi ẹ̀, kí lẹ fi ń ṣe? Ṣé oògùn òkìkí lẹ fi ń ṣe? Ṣé ẹ̀ ń lo oògùn àwọn èèyàn mọ́ títí yín nàbí kí ló ṣẹlẹ̀ gangan náà? Kẹ́ jẹ́ ká mọ̀. Gbogbo ẹ̀yin olówó bòì, gbogbo ẹ̀yin olówó burúkú tẹkùn lu Nàìjíríà yìí, ẹ jẹ́ ká rí ròyìn ayọ̀ gbọ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà, fi ròyìn ìbànújẹ́ àfi nǹkan burúkú burúkú burúkú. Ẹ kàn ń fi ojoojúmọ́ ẹ fi ń banú ara yín jẹ́ láì ṣe àwa ní ìlú Nàìjíríà yẹn. Àwa wí tó, ẹ lọ sí hotel 25 million per night. Ìjọ tí mo rí hòtẹ́ẹ̀lì yẹn, ẹ̀yin tí ẹ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi kẹ́ lè máa gbádùn ètò. Mo ti gbé wá sórí kinní, mo gbé hòtẹ́ẹ̀lì yẹn, mo gbé fídíò ẹ̀ wá sórí social media lórí YouTube mi, tí mo ní ẹjọ́ torí ọlọ́, irú oorun wo ló fẹ́ sùn? Ṣé ká sùn ká jí láàrin ó pẹ́ jù, ó pẹ́ jù, àríwú ẹ̀rí 10 hours, ó pẹ́ jù. Ẹni bá sọ ohun 10 hours gan, tó bá sùn tó bá jí, wàá mọ ibi tára kù sára máa wọ̀ ẹ̀. Normal ohun tó yẹ kéèyàn sùn is 7 to 8 hours, 7 to 8 hours ni. Ó bá sọ ohun 10 hours, tó bá máa dìde láàárọ̀, ara máa wú ẹ gidi ni. Ó dìgbà tó bá wú ẹ kára ẹ tó balẹ̀. Ṣé lóbi kó wá sun ohun 10 hours kó jí ló máa san 25 million per night? Àwọn tó bá kó owó yẹn wá fún yín, ẹ dẹ̀ wò pé ibo ni wọ́n ti rí owó yẹn tí wọ́n fi lè sanwó 25 million per night? 25 million per night. Ṣé mo pé mi tèmi, ọmọ ojú ọ̀rọ̀ láyé ni mí. 25 million yẹn ti dàbí gbogbo owó ayé yìí lójú ti tèmi. Mo dẹ̀ mọ̀ pé kì í ṣe ojú èmi nìkan ló máa ti rí bẹ́ẹ̀. Kéèyàn wá sun ohun 25 million per night, ibẹ̀dẹ̀ la máa ti rí àwọn tó máa lodge sí hòtẹ́ẹ̀lì yẹn fún one week. Gbogbo yín pátápátá, tí bá sọ ohun tó wà lẹ́nu mi, wàhálà ẹ̀ mọ̀ fi ìwé kóòtù wá mi kiri ni. Ó better kí n gbé mi. Tí n bá sọ ohun tó wà lẹ́nu mi fún yín, ẹ mọ̀ fi ìwé kóòtù wá mi kiri ni. Ó yẹ kó mú gbogbo yín, kó sọ yín lókò pa ni. Ibo lẹ ti rí 25 million per night? Amarẹ tó máa lodge sí hòtẹ́ẹ̀lì yẹn ọ̀sẹ̀ kan, amarẹ tó máa lodge sí hòtẹ́ẹ̀lì yẹn oṣù kan, amarẹ tó máa lóun fẹ́ ṣe party, òun invite àwọn èèyàn, òun fẹ́ lodge gbogbo wọn sí hòtẹ́ẹ̀lì. Yes, àwọn olówó burúkú yẹn máa ṣe bẹ́ẹ̀, tó máa ní gbogbo àwọn tó wá sí party àwọn máa lodge wọn sí hòtẹ́ẹ̀lì, tí wọ́n á dẹ̀ book 20 rooms tó máa lodge àwọn èèyàn sí, 25 million. Ìyà dẹ̀ ń jẹ àwọn èèyàn. Ẹ wá ní ká má ṣe pè fún yín. Ìbínú Ọlọ́run, ìkorò Ọlọ́run kó máa jẹ́ ti gbogbo ẹ̀yin àbàyéjẹ́ wọ̀nyí, onínàkúnà tẹ̀ ń náwó yìí, kó máa jẹ́ ti gbogbo yín. Ṣé bóun náà làṣírí yín ti ń tú yìí? Bá ṣe fi èrú kọ́rọ̀ jọ, tẹ́ fi èrú gbàbùkún, tẹ́ fi orí olórí, orí Táyé, orí Kẹ́hìndé, àtomi ìwé aṣọ àwọn aláṣọ tẹ́ fi kú ọ̀rọ̀ jọ, ṣe bóun ní gbogbo àṣírí ẹ̀ ti tú yìí. Àní dákẹ́ ṣe yín láti sí lọ. Ẹ̀yin tẹ́ ń wò mí, ṣe mọ̀ pé àtìgbà tí wọ́n ti ń pariwo Àyànkúnlé, aṣọ, jìbìtì, èmi ò bá wọn gbẹ́nu sí. Ṣùgbọ́n nísìnyí, èmi gan máa ṣe kí ni, má máa gbẹ́nu sí díẹ̀díẹ̀, má máa gbẹ́nu sọ̀rọ̀ K1 The Ultimate, Máyégún èrò awútẹ́jẹ òye Máyégún. Àwọn wo ló fi yín Máyégún? Oore kí lẹ ṣe fún wa ní ìlú Nàìjíríà? Ẹ̀yin tó jẹ́ pé ẹ máa ń gbá àwọn èèyàn létí ṣeré ní pẹ̀lẹ́pẹ̀ burúkú. Wọ́n ròyìn pé ẹ ṣépè ju kí ló dálẹ̀ lọ. Wọ́n ròyìn pé obìnrin ò ṣépè tó Máyégún. Ẹ gbọ́, àwọn tí Máyégún tún gbowó lọ́wọ́ wọn, wọ́n tún fún wọn lépè. Ẹ máa gbọ́, ẹ má jẹ́ làágùn jìnnà. Ẹ bá mi share, ẹ bá mi share fídíò. Mo fi ọ́nà Olódùmarè bẹ̀yìn o. Ẹ jẹ́ ká ga ṣe bọ́ lọ́wọ́ ṣe fi wọ́n ṣẹ̀sìn tọ́lọ́hún fi wọ́n lé wa lọ́wọ́ yìí. Ẹ jẹ́ káwa náà máa bá wọn spread ẹ̀ kó máa wọ̀ gbogbo ayé lọ. Ẹ jẹ́ ká máa bá wọn gbé tìràbàyè, ká máa bá wọn gbé gó fàfàfàfà, kó máa bìsàbìsà níṣó. Ẹ jẹ́ ká ṣe kíni, káwa náà túbọ̀ ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run fi ojú àwọn aṣebi wọn, Ọlọ́run tú àṣírí àwọn ẹni bí, Ọlọ́run fi wọ́n ṣẹ̀sín. Ẹ jẹ́ káwa náà ká ṣe kíni, ká bọ́ lóko ẹrú. Dìmọ̀dẹ̀ ṣẹlẹ́yà dìmọ̀ tó gun ayé wa ṣẹ́.
The more they ṣẹ̀sín, the more tí ìran wa bọ́ lóko ẹrú nílùú Nàìjíríà yìí, because gbogbo wọn pátápátá, kì í ṣe àwọn politician nìkan ni wọ́n sọ wá sínú ìgbèkùn nílùú Nàìjíríà. Gbogbo wọn ni wọ́n sọ wá sínú ìgbèkùn, gbogbo wọn ni wọ́n fìyà jẹ wá nílùú Nàìjíríà, gbogbo wọn ni. So the more they ṣàlàyé, the more they ṣẹlẹ́yà, the more tó gun ayé wa ṣẹ́. Eléyìí ò ń ṣọ̀rọ̀ pé olófo tó ń bínú ológo. Tó bá dé sọ̀rọ̀ pé olófo tó ń bínú ológo, ẹ̀yin ka ẹ̀dá yìí tó jẹ́ pé òjálé onílé fi bo ti tẹ̀lé ṣe, ẹ̀yin gangan ló lófo, ẹ̀yin ló lófo tẹ́ ẹ̀ lógo, tẹ́ ẹ̀ ń bínú àwọn tó lógo, tẹ́ fi ń gba ògo wọn mọ́ titi yín. Alhaji Wasiu, ẹ̀yin gangan ló lófo, ẹ̀yin gangan ní sà, ẹ̀yin ló lófo tó bínú ológo, tó fi agídí gba ògo lógo lò, tó ń fa agídí gba ayé aláyé mọ́ titi ẹ̀, tó ń fa ayé aláyé ṣayé. Ẹ̀yin gangan ló lófo sà. Ẹ bá mi gbé ojú ayọ̀ sókè. Eléyìí ga o, ó ga o, ó ga o. Má farabalẹ̀, má play fídíò yẹn fún yín. Tí a bá ti wá play fídíò yẹn tán, má ṣẹ̀ṣẹ̀ wá analyse nǹkan tí bá máa analyse, má ṣẹ̀ṣẹ̀ wá analyse ẹ̀. Ṣé ti gbọ́? Kí ló tún ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State? Ojúmọ́ kan ìbànújẹ́ kan nìkan ló tún ṣẹ̀ṣẹ̀ send sí wa. Kí ló tún ṣe governor Ọ̀yọ́? À ń bọ̀, ẹ já lọ bí ta ṣe ń lọ náà, á padà wá. Kí ló dé? K1 The Ultimate, K1 The Ultimate, K1 The Ultimate, lórí irọ́, lórí iṣẹ́ bí. K1 The Ultimate, K1 The Ultimate, àbáyé abáyé aláyé jẹ́. K1 The Ultimate, jìbìtì 410. Ó yá, ẹ bá mi share, ẹ subscribe sí YouTube channel mi, ẹ lè máa gbádùn ẹ bá bá ṣe mú wá. Kò sí rònú mọ́ lọ́rọ̀ wa 2024. Bẹ́ẹ̀ ni, ṣé rí bá ṣe rí wọn bá ṣe 1 2 tí Ọlọ́run fi wọ́n ṣẹ̀ sí. Ohun tí ẹ fẹ́ ní dáadáa, ohun tí èmi náà fẹ́ ní dáadáa, ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọlọ́run. Nígbà tí Ọlọ́run fi Fáráò ṣẹ̀sín sínú òkun pupa, ó ṣínú ayọ̀ fáwọn ọmọ Ísírẹ́lì. Àwọn ọmọ Ísírẹ́lì la òkun pupa já, wọ́n la ẹnu wọn báyìí, wọ́n béèrè ohun tó dá lọ́wọ́ Ọlọ́run. Olódùmarè ṣe fún wọn. Ẹ jẹ́ kí àwa náà, bí Ọlọ́run ṣe fi gbogbo ojú ọ̀tá ṣe bí ilẹ̀ Nàìjíríà. Tinubu ti ní a má ṣépè fún ilẹ̀ mọ́, àwọn olórí tí ò dá ń bẹ̀ ní ká ṣépè fún. Tinubu ti sọ bẹ́ẹ̀. So ẹ jẹ́ ká wá pa ohun pọ̀, ká wá ṣe kíni, ká wá máa sọ ohun tí a bá fẹ́, ká tún wá máa sọ ìjìyà tí a fẹ́ kún ìjìyà fún wọn. Gbogbo yín pátápátá, ẹ̀sìn yín á túbọ̀ máa pọ̀ sí ni, kò ní tán síbẹ̀. Fún ara yín lẹ́ para yín, fún ara yín lẹ́ máa gbóògùn jẹ, fún ara yín lẹ́ máa sinra yín lọ síbi tí ò dáa. Ní àṣẹ Èdùmàrè, lọ́lá gbogbo àwọn innocent people tó ti kú, lọ́lá àwọn innocent people tó ti kú. Ọlọ́lẹ̀ ní K1 The Ultimate. Ó fi èrú kú ọ̀rọ̀ jọ èrú èrú. Ṣé mo pè dáadáa? Mọ̀ pé mi ò mọ rí pé bẹ́ẹ̀ bá dẹ̀ ní ìpè dáadáa, kò sí wàhálà. Ẹ fi super sticker kẹ́ fi bá ń pè dáadáa. Ẹ fi super sticker, ẹ fi bá mi pè dáadáa ní comment section. Ó yá, ẹ gbójú ayọ̀ sókè.
Sí, hello, last caller, ó yá pápápá.
Ẹ rà mà, ẹ jọ, King Wasiu, olè ni wọ́n.
Kí ló dé, wọ́n jà yín lólè ni?
Bẹ́ẹ̀ ni o, àwa tó gbowó lọ́wọ́ ẹ̀ ní 2 years ago l'Amẹ́ríkà tá a fẹ́ ṣe show fún wọn.
Oh, program tọ́nà cancel yẹn.
Yes, àwa náà wà lára wọn. That man is a stupid man. Èmi mo pè wọ́n personally lórí owó wa, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣépè fún mi lórí fóònù. People have called him.
Ṣé gbọ́?
Some people have called him because we are here in America. We can't go to Nigeria. Up till now, Wasiu is still owing us 15,000 in Phoenix.
Dollars.
The return, yes, oh, the return owó wa tó bá ń gbọ́ kó máa gbọ́ ní Arizona is still owing us $15,000. He has not returned it till today. Ó lè níwọ̀n nǹkan tí màá yẹn sọ tó tọ́ ni.
Ẹ dúró ná.
Ó lè gidi.
Ṣé owó yẹn sọ up front fún wọn fún show tó fẹ́ wá ṣe?
Bẹ́ẹ̀ni, yes, and we have a proof. I have a proof for it.
Ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ sí mi tẹ́ bá ṣe tán. Then the next Okay, my next question is, ìgbà tí ẹ̀yin máa san owó, did you find out if he could come or not?
I'll send proof fún yín. Yes, we find out. Mike Fashakin ló gbowó lọ́wọ́ wa. A dẹ̀ pè wọ́n, wọ́n dẹ̀ láwọn ń bọ̀ fún show yẹn.
Oh, the same Mike Fashakin tó ń dárúkọ ń sìn.
Yes, Mike ló gbowó lọ́wọ́ wa. Then we called him and he said he's the one. Mike is representing him for that show. Up to today, àwa ti rán àwọn èèyàn sí wọn. We have called him personally. I have some text. This man will call him. Ó máa máa ṣépè fún wa.
Hey.
Ó máa máa ṣépè lórí owó wa. Up till now, they have not paid that money.
Lórí owó làágùn lótútù.
Up till now.
2 years ago rèé o, ó lọ fi kọ́ hòtẹ́ẹ̀lì last year.
Bully everybody. People have called him, àwọn èèyàn ńláńlá.
Ṣé ìgbà tó ń ṣépè fún yín yẹn, ṣe record wọn?
Máa bẹ, mo ní àwọn text kan tó fi ṣépè fún mi.
Ẹ send ẹ̀ sí mi.
Mo ní àwọn text tó fi ṣépè fún mi. That is not the one that collected the money. Ẹ̀wọ̀n àwọn èèyàn ti pè wọ́n, everybody says.
Oh, mo rántí gbà yẹn tán láwọn kọ́ làwọn gbowó, pé promoter wọn ló gbowó or something.
The promoter yẹn wà lábẹ́ wọn. Mike wà Nàìjíríà pẹ̀lú. Tẹ́ bá wo picture wọn, ẹ máa rí pé Mike wà pẹ̀lú wọn.
Èèyàn kan ti pe nísìn tó ní Mike yẹn pé New York ló ń gbé tẹ́lẹ̀ kó tó máa lọ ya fọ́tò.
So up to now, why can't Wasiu see to it? Why can't he see to it up to now? Nǹkan tí màá yẹn ń sọ is true. Wasiu is a thief. Is a bastard. Kò ń ṣèyàn tó dáa tẹ́ bá mọ̀ wọ́n. I've known him years back. I'm from Lagos State. I've known him. My daddy knows him. That man is a stupid man. Olè ni wọ́n, olè gidi. Olè. Mike lòun kówó yẹn fún wọn. Mike is his manager now and he never call us.
Ṣé ìgbà tí Mike fi ṣe program yẹn, kò mọ̀ pé wọn ò lè wá sí Amẹ́ríkà ni?
No, wọ́n sọ pé àwọn ń bọ̀ o. That is why we pay. He confirm himself that he's coming for that show. Àwọn tó bá ń gbọ́ mi, wọ́n á testify sí pé.
Mo rí poster yẹn ń gbà yẹn.
Wọ́n ṣoògùn so that we will not talk. And everybody tó gbowó lọ́wọ́ wọn, the first time and the second time.
Jésù. Àwọn oní fake life.
Was just silent.
Èèyàn mélòó náà gbowó lọ́wọ́ ẹ̀?
What? We are a lot of people tó gbowó 2022 and 2023.
Ṣe gbọ́?
Èèlò náà gbà lọ́wọ́ each person?
Different states with different money.
Ah.
Oh.
Different states with different money. If I'm lying, people can testify to it under this comment right now.
How many states ni?
People.
How many states ló yẹ kán lọ?
At least, ó yẹ kó lọ sí all states. Like, I will send you the picture. At least ó yẹ kó lọ sí like 15 states l'Amẹ́ríkà yìí.
15 states. So wọ́n gbowó lọ́wọ́ àwọn 15 states yẹn.
Yes, 22 and 23, wọ́n scam everybody, and this man has not returned the money up till now.
Ó dẹ̀ gba fifteen fifteen thousand dollar ní ọwọ́ each state.
And he said he's coming last year. He didn't show up last year, and he has not returned our money. Àti fight ẹ̀, fight ẹ̀, fight ẹ̀, we have to leave him alone.
So if you are talking about minimum of 10,000 per state, that means like 10 states, right? I mean 15 states. That's like $150,000.
Mike Mashaki máa send ẹ̀sìn yẹn, post ẹ̀. Let Mike come and debunk it. Mike and Mayegun kan wá debunk nǹkan tí mo sọ yìí. I would send you a proof pé mo text Mayegun fúnra wọn kẹ́ wo èpè tó ṣẹ̀ padà. That man is not Mayegun. Máyé bàjẹ́ ló jẹ́ kó máa sọ orúkọ wọn. Ó jẹ́ kó sọ orúkọ wọn di Máyé bàjẹ́.
Ẹ bá wa share. Fúnra ara yín lẹ máa fúnra yín léèwọ̀ jẹ́sẹ̀.
Wọ́n ń ṣoògùn.
Fúnra yín lẹ máa fa ẹ̀sìn ara yín síta.
Quiet. Everybody in America tó gbowó lọ́wọ́ wọn, kò sẹ́ni tó lè sọ̀rọ̀. Everybody was just like, ẹ ẹ ẹ lọ ṣọ́ra yín o, people should be careful. Everybody was just warning us. Show the man. And so that man is right. I'm one of them and I'm testifying to it. Olè ní Máyégún, olè. Wọ́n wá síta pé àwọn ò gbowó ní 2022 lọ́wọ́ wọn ní Phoenix.
That's a lot of money.
Ó yẹ kẹ́ seize ẹ̀ kó má lè wọ Amẹ́ríkà yẹn mọ́ for life, kẹ́ ban ẹ̀.
Cash Mike Masha ló gbà á.
$15,000.
Proof. Wọ́n ṣe máa ń ṣépè nìyẹn. We have called him, same people, àwọn èèyàn ńláńlá has called him. He refused. Everybody keep telling us, ẹ wà careful. That man is very dangerous. He's very dangerous. He's very dangerous. Mike ṣì wà lábẹ́. If it's true that Mike did not collect, why can't he drive Mike to go and pay us our money? Kò ń ṣàwọn nìkan lọ gbowó.
Wọ́n ní Mike yẹn máa ń wá sí Amẹ́ríkà lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Lẹ́ ó máa ń yọ wá ni.
Ó ń yọ wá ní.
Yes,
Could that be the reason tí Mike fi takú sí Nàìjíríà táwọn èèyàn rò wípé ó kàn déédéé jókòó síbẹ̀?
Nǹkan tó ṣe dúró ni ẹ̀, we don't want to attack his ká lọ máa yọ ìyàwó àti ọmọ lẹ́nu, kò wà right.
Ẹ ṣe fẹjọ́ ẹ̀sùn American government.
A ti fẹjọ́ sùn, but they said until he comes here. A ti fẹjọ́ sùn, wọ́n ní pé until he comes here. Yes, a ti fẹjọ́ sùn. So nǹkan tí man àyàn yẹn sọ is true. Ó tọ́ ni. Ìdìbẹ̀ máa yẹn kàn lè má put ẹ̀ dáadáa.
Ìyẹn máa tó pè yẹn.
Yes, wọ́n kàn lè má put ẹ̀ dáadáa. Wọ́n ti tẹ̀lé Wàsíù dáadáa. Tẹ́ bá mọ Wàsíù dáadáa, ó lè ní wọ́n. Máyé bàjẹ́ ni ó jẹ́ kó máa pe orúkọ wọn. Gbogbo àwọn tó dẹ̀ ń debunk ẹ̀ pé that man is not saying, Ọlọ́run ló máa bà tiwọn jẹ́.
Ah.
Because wọ́n mọ̀ wá Wàsíù dáadáa. Wọ́n mọ̀ wá wọn dáadáa. Ó máa pẹ́ kó tó dé show. Bí ò pẹ́, ó máa jà ń bẹ̀. Bí ó jà, ó máa ṣépè ń bẹ̀. Bí ó ṣépè, kò ní kọrin.
Ah, owó yẹn pé èèyàn kan ní ₦192 million lówó yẹn já sí tán bá convert ẹ̀.
Kò ń ṣàwa nìkan lọ gbowó lọ́wọ́ ẹ̀. People with what I'm saying in 2022, 2023, people will testify to it.
No, mo mọ case tẹ̀ ń sọ yẹn, èmi mọ case yẹn. Mo rántí pé mo ṣe ṣóun gbà yẹn pé mi ò rò pé ó lè wá o tán ló ń bọ̀ wípé kò lè wọ bí o.
A day to tó máa ṣe show lọ́dọ̀ wa, a pè ìyá alájẹ́ ló sọ fún wa pé wọn ò lè wọ ọ̀hún wá sí America. He didn't tell us. We have paid for all security, everything, and this man kò tiẹ̀ ever pè wá for one day for our loss, and he didn't pay the money back. Wọ́n sì máa jẹ̀yà, ó máa jẹ̀yà tọmọtọmọ. Ìjọ́ tí gbogbo ògùn wọn bá máa wálẹ̀ báyìí, gbogbo ògùn tó ń ṣe, ojú wa ló máa ṣe, because ògùn àwa tó gbà, ògùn wa ló gbà lọ́wọ́ wa, ògùn àwa tá à ń bọ̀ ló gbà lọ́wọ́ wa. Kò dẹ̀ sí bọ́lọ́hún ò ṣe ní ìgbà lọ́wọ́ wọn. Ẹ ṣe gan ma. Yeah, máa text ẹ̀ sí àwọn èèyàn ò lè fight ẹ̀. Everybody was just quiet because wọ́n mọ̀ pé ológun ni wọ́n. A lot of people mọ̀ l'Amẹ́ríkà now. That thought 2022 and 23, ẹ comment, people will start commenting if I'm lying.
No, àwọn èèyàn ti àwọn one or two people ti sọ pé lóòótọ́ ni.
Ẹ̀hẹ̀n, so wọ́n rí i pé mo ò parọ́, ó lè ní wọ́n. Ẹ ṣe gan ma.
Wọ́n ní Minnesota, Houston, Chicago, Indianapolis was there.
Ṣáwọn èèyàn pariwo, àwọn èèyàn pariwo náà, àwọn èèyàn sọ̀rọ̀.
Ẹ̀dẹ̀ ní ìpanudé.
People still debunk it like the way they debunk this man.
Ah.
Ti má yìí náà.
Yeah, people came out. Somebody like Dr. Mama nǹkan tó wà ó tún jáde. Wọ́n ní pé irọ́ ni. The man is like that. The man is a useless. He should come and debunk this one if he did not collect money. Wọ́n wo báwọn èèyàn ṣe máa da social media rú fún. Or Mike did not collect money behalf of him. Tó bá tó bẹ́ẹ̀, I challenge him. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí program yìí lọ. Tó bá tó bẹ́ẹ̀, let him say 2022, Mike Mashakin did not collect money from people.
Ẹ jọ̀ọ́ lọ, ẹ jọ̀ọ́ bá wa share ẹ̀. Ẹ bá wa share ẹ jọ̀ọ́.
Let him come out the way he was coming out and let people debunk it. Àwọn èèyàn máa send the receipt jáde lóríṣiríṣi. Let him debunk this one. Ẹ fi ti máa yẹn lẹ̀, ẹ bẹ̀rẹ̀ case lórí ilé. Tẹ́ ẹ bá ní rí, tó bá debunk ẹ, ọmọ àlè ni wọ́n. Because bóyá yí èyí lọ́lọ́run fẹ́ bring wọn down. Yeah, yí èyí lọ́lọ́run máa bring, Ọlọ́run fẹ́ bring Wàsíù down lọ́dún yìí ni. Ẹ ṣé gan ma.
Ah, ẹ yẹ ẹsẹ ẹ ṣe sis.
Ó yà mí lẹ́nu.
Ẹ wò ó tó gẹ́ báyìí, mò ń lọ sinmi. Ó tó gẹ́. Wáò ní máa ṣe àbí nǹkan tí nǹkan bá ka.
Àwọn ọ̀rọ̀ kan wà tó bá dé stage kan, ìyá kan máa ṣe ha ha ha. Ẹ̀yin èèyàn, kí lẹ gbọ́ yìí? Kí lẹ rí? Wàsíù Àyìndé, 23 states, ó dẹ̀ gba $15,000 per state, $15,000 lọ́wọ́ each each state. Mi ò síbẹ̀ o, àwọn tọ́rọ̀ kàn lọ sọ̀rọ̀ o, kò ṣojú mi o. Ohun tí mo gbọ́ ni o. Ó dẹ̀ shock mi, it shock me. Ó yọ shovel, ó yọ, ó shock mi. Ẹ wá bá mi calculate $15,000 times 23. Ẹ bá mi calculate ẹ̀ times 23 states. Dájúdájú, owó yẹn ló fi kọ́ hòtẹ́ẹ̀lì. Ṣé mo pé gbà tó kọ́ hòtẹ́ẹ̀lì tí wọ́n polówó 25 million per night, ó shock everybody pé ibo ni Wàsíù Àyìndé ti rówó kọ́ hòtẹ́ẹ̀lì yìí? Ṣẹ́rí pẹ̀kọ́ ti fojú múmu hàn. Alhaji Wàsíù Àyìndé, K1 the Ultimate, K1 the Ultimate, Máyégún tó padà di báyé jẹ́. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, àwọn tẹ gbowó lọ́wọ́ wọn ni. Ẹ wo ìyà tí àwọn ẹni ẹlẹ́ni ń jẹ nílùú Amẹ́ríkà nínú òtútù. Ṣé yí òtútù yẹn lásán, ìyà ni òtútù, ìyà ni òtútù. Kéèyàn dẹ̀ gba owó yẹn ní owó àwọn ẹni ẹlẹ́ni, kó tún máa ṣẹ́ ìpè burúkú burúkú fún wọn. Ẹ wo ayé Alhaji Wàsíù Àyìndé.
Ẹni tẹ́ fi jẹ́ olórí ọmọọba, kí ló fẹ́ máa kọ́ wọn, àwọn ọmọọba tó kù? Ẹni tẹ́ fi jẹ́ máyégún, ṣé ó mú ayégún àbó bayé jẹ́? Ó bayé jẹ́, ó bayé àwọn èèyàn jẹ́, ó bayé àwọn elégbè lẹ́yìn ẹ̀ jẹ́, ó bayé àwọn ọmọọṣẹ́, ó bayé wọn jẹ́. Ṣe bóun làwọn ọmọọṣẹ́ ń bọ́ta tí wọ́n ń sunkún, tí wọ́n pariwo yìí? Ṣe bóun ni wọ́n bọ́ta tí wọ́n ń sunkún, tí wọ́n pariwo yìí, tí wọ́n sọ ohun tó ń ṣe fún àwọn? Wàsíù Àyìndé bayé jẹ́ ni, kò táyé ṣe. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin lọ̀rọ̀ ikán, ẹ bá wa share fídíò yìí. Wọ́n challenge Alhaji Wasiu Ayinde K1 The Ultimate wípé tó bá jẹ́ irọ́ ni, kó bọ́ síta. Ẹ wo àtìgbà tí ààyò onílù tó ti ń bọ́ síta, tó ti ń sọ gbogbo àṣírí burúkú nípa Alhaji Wasiu Ayinde. Alhaji ń bọ́ta back to back. Alhaji bọ́ta, ó kọrin fún Bukky Jesse. Gbogbo ẹni tó bá ti sọ̀rọ̀, Alhaji kọrin bú wọn ni. Kálájì wá bọ́ síta sí, kó wá debunk $15,000 times 23. Wọ́n ní kálájì bọ́ síta, kó wá debunk ẹ̀. Ẹ bá wa share ẹ̀ débi tó máa ti kàn wọ́n. Alájì, èmi ò mú yín lólè o, mi ò pè yín lólè o, ṣùgbọ́n ohun tá a gbọ́, ohun tí wọ́n sọ, òun la gbé wá o lórí platform. Ohun tí wọ́n gbé sórí ẹ̀rọ ayélujára, òun ni mo wá analyse, ni mo wá sọ ń pa ẹ̀. Ṣé lóòótọ́ ni? Tẹ bá wá mọ̀ pé irọ́ ló pamọ́ yín, Aláàjì, mi ò lè wait kẹ bọ́ síta, kẹ wá debunk eléyìí. Aláàjì Wàsíù Àyìndé, èèyàn dáadáa ní yín, àní ẹ bọ́ tẹ wá debunk ẹ̀, ẹ ká lè mọ bá ṣe máa support yín. Ayé mà le o, ayé le o. Ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ ń fi ọlá ọlọ́lá tọrọ, gbogbo ẹ̀yin tẹ́ ń fi ipò onípò tọrọ, gbogbo ẹ̀yin tí ń tẹ́ ní tí ò tẹ́ yín lọ́rùn, Ọlọ́run má jẹ́ bá wọn ní ọlá olè ò bá yé aláyé jẹ́ fi tún tiẹ̀ ṣe. Ọlọ́run má jẹ́ nírú ọlá bẹ́ẹ̀. Ọlọ́run má ṣe mí lẹ́ni tí ń ba ayé yín àwọn èèyàn jẹ́, má ṣe mí lẹ́ni bí nínú ayé, má ṣe mí lẹ́ni èpè, má ṣe mí lẹ́ni àdánù. Ẹ wo bí wọ́n ṣe ń gbé Alhaji Wàsíù Àyìndé ṣépè tọmọtọmọ. Nígbà tí Auto Bola bọ́ síta, nígbà tí Auto Bola bẹ̀rẹ̀ ní 2020, tó bẹ̀rẹ̀ sí ní pariwo olè ní Wàsíù Àyìndé, ó gbá òun, ó lù òun ní jìbìtì òbò, ó tún lù òun jìbìtì owó. Àwọn èèyàn sọ wípé ohun tó Auto Bola mọ̀ ọ́ jẹ ló yọ. Kò sí ohun tí wọ́n sọ tán nípa Auto Bola o, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bú Auto Bola o. Nísìn, ẹjọ́ torí tọlọ́run, kí lẹ wá fẹ́ sọ ọ́ sìn? Kí ni Auto Bola sọ nípa Alhaji Wàsíù Àyìndé tí gbogbo wa ti wá sí ìmúṣẹ báyìí? Ó làlájì Wàsíù Àyìndé ológun ni, ó ló làjálẹ̀, ó ló nígbà, ó làwo àjálẹ̀ lókùtà àti ìrì báyìí sí. Ṣùgbọ́n tolóògùn yẹn, ṣé bóun làwọn èèyàn ti testify wípé àwọn èèyàn ńlá, làwọn èèyàn jàǹkànjàǹkàn, wọ́n ní láti máa sọ fún àwọn wípé ẹ ṣọ́ra fún o, ẹ ya ọ̀rá yááfì owó tó gbà lọ́wọ́ yín, ẹ̀mí yín ló jà jù. Má ṣe o, ẹ̀mí yín ló ṣe pàtàkì, ló ṣe kókó. Ẹ rọra fi owó yẹn sílẹ̀, Ọlọ́run á di fún yín lọ́nà mi, Ọlọ́run á bùkún fún yín o. Ẹ rọra gbójú ń bẹ̀ o, èèyàn tó wà láyé ló ń jọrọ̀ o. Ẹ ti ṣiṣẹ́ lẹ̀kẹ́ lè bá jẹ́, ọ̀rá fi Wàsíù Àyìndé sílẹ̀. Wàsíù Àyìndé náà dẹ̀ ń ṣèṣe ìtọ́ bá bí ire kó sọ̀rọ̀, èyí tó bá bí ire kó sọ̀rọ̀. Bámbám ni mo yó, mo jẹ ayé yín máa yé, mo ti wà pa, kò sóhun tẹ́ fẹ́ fi mí ṣe. Wàsíù Àyìndé wá tẹpa sí Nàìjíríà, ó wá ń dùn kòkò ránṣẹ́. Ó ti mọ̀ wípé àwọn làwọn ń ní Nàìjíríà táwọn ń ṣiṣẹ́ ibi. Ṣe rí àmọ̀ràn tí mo máa fún gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà? Ẹ bá mi share program yìí, ẹ sẹ́nu Amẹ́ríkà mọ́ kó má lè wọbẹ̀. Bó bá ṣe ṣe, ẹ ṣe Canada, ẹ ṣe UK, ẹ ṣe pa sẹ́yìn òde kó wà Nàìjíríà yẹn. Ẹ ṣe gbogbo ọ̀nà ẹ̀yìn odi mọ́ kó má lè lọ sí country kankan mọ́. Ẹ ṣe wọn pa sí Nàìjíríà. Àmọ̀ràn ni o, àmọ̀ràn ni o. Ẹ̀yin tó bá jẹ́ pé tòótọ́ ni Wàsíù Àyìndé ti fi ọwọ́ ọlá orí burúkú tó ń lò ní Nàìjíríà ló ti fi gbá yín lójú, ẹ̀yin náà ẹ ṣe náà country tẹ wà mọ́. Eléyìí tó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà yìí, simple something ni. Gbogbo evidence tó fi sọ wípé òun máa wá ṣe show fún yín, tó fi gbowó lọ́wọ́ yín, ẹ gbé lọ sí embassy, ẹ gbé lọ sí ọ̀dọ̀ àwọn olórí yín ní Amẹ́ríkà bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó yé wọn wípé that is how they do jìbìtì in Nigeria. Bí wọ́n ṣe ń gbá àwọn èèyàn nìyẹn. Òun ló fà á. This is another awareness. Awareness ni a ti sọ fún ìjọba Amẹ́ríkà wípé iṣẹ́ burúkú ló ń ṣe ní Nàìjíríà, olè ní wọ́n, èèyàn burúkú ni wọ́n.
Ẹ tún gbé ti Wàsíù Àyìndé lọ bá wọn níbẹ̀, k'Amẹ́ríkà di èèwọ̀ fún, kí gbogbo àwọn ìlú yẹn di èèwọ̀ fún. Tó bá jẹ́ tòótọ́ ni o, ẹ lọ ṣe bẹ́ẹ̀ fún, ẹ ṣe kó má lè wọ̀lú Amẹ́ríkà mọ́. Ayé burúkú tó ń jẹ ní Nàìjíríà, ayé fàmílétè kí n tutọ́, òun ni wọ́n gbé wá báyé l'Amẹ́ríkà yẹn o. Ẹ wá wo àwọn ẹni ẹlẹ́ni, wọ́n lọ́mọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò gbádùn. Gbogbo àwọn tí wọ́n sanwó show, mi ò blame anybody. Èèyàn ò lè máa ṣiṣẹ́ nínú òtútù bẹ́ẹ̀ yẹn kó má ní àsìkò tó fẹ́ fi gbádùn, nítorí táwọn kan bá máa sọ sí wá ní kí làwọn náà wá kiri níwájú eléré. Kí ni wọn ò ní wá kiri níwájú eléré? Èèyàn tó bá wà nílùú Nàìjíríà lè máa bá dáṣà pé kí ló wá kiri níwájú eléré, ṣùgbọ́n èèyàn tó wà outside the country, ẹ lè bá wọn sọ pé kí ló wá níwájú eléré, because wọ́n á ṣiṣẹ́ láti àárọ̀ ṣọlẹ̀ ni, àṣekúdórógbó ni, wọ́n dẹ̀ gbọ́dọ̀ lásìkò gbádùn. Èmi ò ever ever in my life blame àwọn tó wà l'Amẹ́ríkà tí wọ́n sanwó show, nítorí pé kí ni? Wọ́n ń ṣiṣẹ́, wọ́n fi omi ara, iṣan ara, ẹ̀jẹ̀ ara wọn, wọ́n fi ṣiṣẹ́, irun orí wọn gan wọ́n fi ṣiṣẹ́. Ẹ̀ẹ́rí ẹlòmíì, iṣẹ́ ò jẹ́ kó ráyè túnra ṣe, iṣẹ́ ò jẹ́ kó ráyè ṣerun. Ṣérú àwọn èèyàn tó wá ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ṣé àwọn la máa ní kó má jẹ̀gbádùn ni? Ó kàn jẹ́ pé wọ́n ṣi nọ́mbà mú ni, wọ́n ṣi nọ́mbà Wàsíù Àyìndé mú ni, wọ́n ṣi nọ́mbà mú ni. Kọ́ lọ má jà ṣi nọ́mbà yàn, kọ́ lọ má jà ṣi nọ́mbà mú. Àṣìyàn ni wọ́n, àṣìgbẹ́ ni wọ́n, ọmọ inú wọ́ọ̀dù, ẹni àìjírí, ẹni àìjíkò ni wọ́n, èpo ẹ̀gúsí ni wọ́n, ẹni bí ni wọ́n, abániláyé jẹ́ ni wọ́n. Ohun tó ń ṣe nílùú Nàìjíríà nìyẹn, òun ló gbé wá fún yín l'Amẹ́ríkà. This same Wàsíù Àyìndé ló máa fún àwọn èèyàn ní gbajúgbàmù lórí stage. Ẹ gbọ́ gbogbo ohun tí wọ́n máa ń sọ nípa Wàsíù Àyìndé, ẹ gbọ́ gbogbo ohun tó sọ. Bí ò ṣe pé kò ní kọrin fún wọn lásìkò tó yẹ kó kọrin, á late dé orí stage. Kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣe Alhaji Wàsíù Àyìndé, ẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣe àwọn kínní. Ọlọ́run kò sọ wípé 2024 yìí, ọdún ẹ̀san ni fún gbogbo ẹ̀yin oníṣẹ́ bí. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣe ẹ̀ máa tọdún tẹ́tí kọrin bọ̀ ni. Tí mi ò bá ṣe mistake, ẹ ti kọrin bọ̀ sì kì í ṣọ̀rọ̀ 50 years tẹ́tí kọrin bọ̀. Ẹ wá wògbà tí Ọlọ́run dé, ọba tí kò kí pẹ́ dé o, kò kí tètè dé o, àkókò tó tọ́ ló máa ń dé. Àkókò tó tọ́ ló dé sínú ayé yìí. Kẹ́ láwọ́ yín, kẹ́ fomi lò ó, kẹ́ yọ síbìtì, kẹ́ mọ́ kó jẹ. Ẹ̀yin èèyàn, ẹ túbọ̀ bá wọn kóná máa rò yìí, ẹ bá wọn gbé tìrabàyè. Aláàjì, èmi mọ̀ pé èèyàn gidi ni yẹn, bọ́ tẹ wá dìbọn kẹ ẹ bọ́ta. Gbogbo táwọn tí wọ́n sọ yìí, ẹ tẹ́mi náà bá wọn gbẹ́nu sí. Lady K Olúwakẹ́mi lórúkọ tèmi o. Wọ́n ti lẹ́ níbi tẹ́ máa ń kọ orúkọ àwọn èèyàn sí, wọ́n ní ní o, kò ṣojú mi o, mi ò mọ̀ yín rí, mi ò rí yín rí. Wọ́n lẹ́ níbi tẹ́ máa ń kọ orúkọ sí, ẹ lọ kọ síbẹ̀, Olúwakẹ́mi Àyọ̀ká, Ìfẹ́ Olúwa, aka Lady K, baby of Yorùbá Nation, ọmọ tí Yorùbá Nation bí, òun lèmi ń jẹ́. Àní ìran Yorùbá máa bọ́ lóko ẹrú. Yorùbá Nation no going back ni, Yorùbá Nation no going back nìyẹn. Ìdí tí ó fi jẹ́ wípé tí ẹ bá lọ sí ìlú aláwọ̀ funfun, ojú burúkú ló máa fi wo àwọn ọmọ Nàìjíríà. Ara wọn ni Wàsíù Àyìndé Máyégún yìí, alias Bayéjẹ́, ara wọn làlájì Wàsíù Àyìndé. Ẹ wo, tẹ bá lọ sí ìlú òyìnbó, tó bá ti lè gbọ́ wípé Nàìjíríà, tẹ bá sì sọ pé Áfíríkà, wọ́n fẹ́ mọ ibi tó jẹ́ láfíríkà. Tẹ bá ti lè gbẹ́nu lé Nàìjíríà báyìí, wọ́n mọ̀ pé ẹ ti dé nìyẹn. Ẹ̀yin oníṣẹ́ bí, ẹ̀yin oníjìbìtì, wọ́n mọ̀ pé ẹ̀yin oníjìbìtì ti dé. Ẹ̀yin oníṣẹ́ bí, ẹ̀yin tẹ́ ń dojú, tẹ́ ń ba ojú ìran Yorùbá jẹ́, ìran Nàìjíríà jẹ́ ní gbogbo Áfíríkà, tẹ́ jẹ́ kí wọ́n máa nàka àbùkù sí Nàìjíríà láàárín gbogbo Áfíríkà, ẹ̀yin nìyí. Ara wọn ni Wàsíù Àyìndé. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ọ̀rọ̀ lẹ́túgbọ̀ yìí o. Èyí tá a bá lè máa mú wá fún yín lẹ́sẹsẹ, a máa mú wá. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell, ẹ lè máa gbádùn ẹ̀ tá a bá ṣe mú wá, tá a bá ṣe ń rí báyìí. Má máa he, má máa gbé wá fẹ́yìn ìyá, ẹ̀yin bàbá mi. Ojú òní ti gbogbo wa, ní ṣàṣetì, àní kó sọ́wọ́ o. Ìgbádùn kò ní di ìnira fún wa, ìgbádùn kò ní di ẹkún lórí owó àwọn ẹni ẹlẹ́ni. Wàsíù Àyìndé tún bẹ̀rẹ̀ sí ní wọ̀ wọ́n lépè. Wàhálà ó shock mi, mi ò ríro eléyìí. Aláàjì, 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 Aláàjì Máyégún, Máyégún. Bí Máyégún bá ti rọ̀rìn, tó bá ti gbá microphone mọ́, ó ń kọrin lọ nìyẹn, kò dúró do nílùú. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo ètò yìí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi share. Lágbára Ọlọ́run, àní ṣìṣe wa, àní ṣìwí, àní ṣìsọ.
Ẹ wá jọ, ẹ má gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí Lady K Ìfẹ́ Olúwa Show platform. Ẹ wo àgbo jẹ̀dí tó mú yes, àgbo olómi ni o, kì í ṣe ọlọ́tí lélẹ̀. Wọ́n ní ọlọ́tí náà, wọ́n ní olómi. Àgbo jẹ̀dí tó wà pagidi, ọkùnrin lò, obìnrin lò, ọmọdé lò, àgbàlagbà lò, tọmọdé wà tàgbà wà. Àgbo jẹ̀dí tó mú yes gidi. Ṣebí tí máa ń sọ fún yín wípé nǹkan mú yes, ẹ má dá òtún ẹ̀. Mi ò ní mú òfo, mi dẹ̀ ní gbé òfo wá fún yín, nítorí pé kí ni, mi ò ní borúkọ mi jẹ́. Ẹ́ orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Àgbo jẹ̀dí tó wà pa gidi, àgúnmu náà wà tó yẹ pé ẹ máa ya gbogbo jẹ̀díjẹ̀dí ara yín máa fúyẹ́. Ẹ̀yin gan á mọ̀ wípé nǹkan jáde ní ara yín, níbi ara yín ṣe máa rí. Ẹlòmíì, jẹ̀dí ti yọ self contained sí lára. Ẹlòmíì, jẹ̀dí ti yọ three bedroom flat sí lára. Lára three bedroom flat tó yọ sí lára ló fi sọ́dọ̀ ní diabetes. Ẹ dẹ̀ má gbàgbé pé diabetes máa ń fọyàn ní ojú. Diabetes ó máa ń fọyàn ní ojú. Ojú á máa wa omi. Dímọ̀ tójú bá ti ń wa mi gbogbogbogbogbogbogbogbogbò, ojú yẹn ń relé díẹ̀díẹ̀ nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní jẹ̀díjẹ̀dí nínú àgọ́ ara, ẹ pè mí lórí WhatsApp number mi. Abẹ́ ẹ̀yin tẹ́ bá ní diabetes, kò sí bí diabetes yẹn ṣe lè ti pẹ́ tó lágọ̀ọ́ ara yín, ẹ pè mí lórí WhatsApp mi. Àbí ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ẹ pè mí lórí WhatsApp. Product high blood pressure náà wà, kò sí nítòsí mi bíbá, mo fẹ́ fi wọ̀nyí ni. Ẹ̀yin tẹ́ bá wá ní big tummy, tí ikùn yín ti le, àwọn daddy mi wà, ikùn ni òun jẹ́ kó lè tàtẹ̀kanlẹ̀, bẹ́ẹ̀ náà làwọn mummy, ikùn ni òun jẹ́ kó lè ká wọn dáadáa. Ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ bá ní big tummy, tẹ́ fẹ́ kí tummy yín kó flat, ẹ pè mí lórí WhatsApp number mi, or kẹ́ text mi kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. TL Natural Herbal, kò sí country tẹ́ bá wà, wọ́n máa send product yẹn sí yín. Kò sí country tẹ́ wà, wọ́n máa send product yẹn sí yín. Bákan náà dẹ̀ ni wọ́n ní àgúnmu mad power. Ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ti gboko lọ́wọ́ yín, ara ilé tó máa ń yọ síyàn lára nìyẹn. Jẹ̀díjẹ̀dí ò jẹ́ kẹ́lòmíì lè perform mọ́. Okó ẹlòmíì ti kú pátápátá pátápátá. Kọ́kùnrin wọlé tóbìnrin 30 minutes, kó sì máa wá network kiri, kó sì máa wá transformer kiri, kò ń ṣe nǹkan tó dáa. Kẹ́ tó wọlé góyẹ kára yín ti dìde, kọ́kọ́ yín ti wà bẹ́ẹ̀ pé yes, mo fẹ́ lọ ṣe kíni, mo fẹ́ lọ náwó ni, kíkiní náà ti ṣe kíni, kó ti gbé body. Gbogbo ẹ̀yin tí ó bá jẹ́ wípé nǹkan ọmọkùnrin yóò kí ń perform dáadáa mọ́, nǹkan ọmọkùnrin yóò kí ń ṣe dáadáa mọ́, yálà fún ìdí kan tàbí ìkejì, nǹkan ọmọkùnrin yín ti weak, ó ti kú, àbí tẹ bá ṣe ẹ̀kan, ẹ̀ lè ṣe ẹ̀ẹ̀mejì. Ẹlòmíì tó bá jà fẹ́ ṣe ẹ̀kan báyìí, ó máa dìde tó ní gbòòrò tó máa rojú ṣẹ́yìn. Tó bá ti lè wọlé, tó ti ṣe ṣàkálà ṣàkálà ẹ̀kíní ẹ̀kejì báyìí, ó ti da tọwọ́ ẹ̀ lẹ̀. That is the end. Ohun tó le kankankankankankan tó dàbí ọ̀pá Mósè, ó máa padà di fẹ́lẹ́fẹ́lẹ́ láyé. Ilé ayé yìí fẹ́lẹ́ gan. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà nírú position yìí, mo fi ìyọ́nú Olódùmarè bẹ̀ yín, fún àǹfààní ara titi yín àti fún àǹfààní ara mummy àbí fún àǹfààní ara daddy, ẹ text mi lórí WhatsApp number mi, or kẹ́ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́ sí Lady K. Nínú èpè, mo tún sọ, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ sí Lady K. Ó sì dá mi lójú gbangba-gbangba pẹ̀lú àtìlẹ́yìn ọba tó dá ewé àti egbòogi, àdúrà lẹ́ẹ̀ fi ránṣẹ́ sí mi, because ẹ máa lò ó, ẹ máa rí changes. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti jẹ́ 2 minutes Indomie, tó jẹ́ pé ọ̀pá Mósè yín tó bá ti lè ṣe ẹ̀kan, ó ti di fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, ó ti di dọ̀wọ̀lọ̀dọ̀wọ̀lọ̀ báyìí, ó ti di dòdòdòdò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ pè mí lórí WhatsApp kí n fún yín ní phone number iléeṣẹ́ T-Health Natural Herbal. Àwọn ṣe kí ni wọ́n mú yes, gbogbo ẹ̀, àgúnmu àtàgbo ni, gbogbo àgọ́ ara yín máa padà. Nǹkan táwọn bàbá wa ń lò láyé àtijọ́ nìyẹn. Òun gan ló fi ń gùn lẹ́mìí, òun ló fi máa ń gbó dáadáa. Ṣé rí gbogbo àwọn shock yìí? Ẹ jẹ́ ká tẹ̀ bára wa sọ̀rọ̀ díẹ̀. Ẹ bá mi ṣí ẹ̀. Ẹ̀yin lè má nídìí ẹ̀, but ẹlòmíì lè wà tòsí yín tó nídìí ẹ̀. Ṣé rí gbogbo àwọn shock tá a máa ń jẹ yìí, orúkọ ń rò ní, ó máa shock gbogbo ẹ̀jọ́ ságọ́ ara yín ni for the meantime. Tó bá máa wá padà jẹyọ báyìí, òun lẹ máa gbọ́ tẹ́lòmíì máa land sí hospital. Tọ́mọ ní àkíní ti pẹ́ gan lára á ní àmúdẹ máa ń lògùn o, ògùn yẹn bá yín store ẹ̀jọ́ ni. Àbẹ́yìn tó jẹ́ pé ẹ̀yin títorí wípé ẹ fẹ́ dóbò, ẹ lọ máa gúnra yín lábẹ́rẹ́, àbí kẹ́ lọ máa fa oríṣiríṣi. Ṣe rí gbogbo kíní yẹn, iṣan yín ló máa weak. Ẹ gbọ́, because àwọn nǹkan tẹ́ lò ságọ́ ara yẹn, ó máa jẹ́ kí iṣan yẹn dìde kìkìkìkìkì lójijì.
Ṣẹ́yẹ̀ kan náà tí iṣan yín bá máa já wálẹ̀ báyìí, iṣan yín slack lọ díẹ̀díẹ̀ nìyẹn o. Ẹ ti fún ara yín damage àgọ́ ara yín, ẹ ti ń ba àgọ́ ara yín jẹ́. But tẹ bá lo àgúnmu ewé àti egbò tí àwọn bàbá wa ti ń lò láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wọn, bàbá 90 years, ẹ bá lóko pẹ̀lú ọkọ́ tó ń roko. Ẹ máa ní bàbá pẹ̀lú ọjọ́ orí yìí ẹ ń roko. Àgbà kò sí kankan pírí lára ọkọ̀ ń jí pé nìkan ló ṣe mí mo jẹ wáyé, ara mi lé kọ́kọ́kọ́kọ́. Èyí náà máa wò pé adúrú bàbá yìí, adúrú màmá yìí, kí ló ń lò? Àgbo ni àtàgúnmu. Bọ́ bá ṣe dé látoko, ẹ gbọ́ bá ń bomi wá, bá ń gbé ẹbu àgúnmu lọ́fẹ́ lò. Bá bá ti bù sọ́wọ́ báyìí, wọ́n ti gbé jẹ. Wọ́n á dẹ̀ rọra gbé ẹní, wọ́n lọ sùn sábẹ́ igi. Bọ́ bá máa jí báyìí, bọ́mọge 10 bá wọlé, wọ́n á run, wọ́n á do. Bọ́ bá sì tún dàárọ̀ ọjọ́ kejì, oko yá. Àwọn lẹ́ẹ̀tún bá lóko láago 6. Òun ló fi ń gbó. Ṣùgbọ́n nísìn ọ̀làjú ti dé, a ti ignore gbogbo àwọn kinní tí ò dẹ̀ da. So gbogbo ẹ̀yin tí bá need àwọn product àgbo àgúnmu fún àgọ́ ara yín, láti tún àgọ́ ara yín ṣe, either ikùn yín lẹ fẹ́ kó fi pẹlẹbẹ, àbí ẹ fẹ́ dóbò ni, àbí jẹ̀díjẹ̀dí, ọ̀pá ẹ̀yìn, high blood pressure, diabetes, rheumatism, ẹ pè mí kí fún yín phone number iléeṣẹ́ T-Health Natural Herbal. Ẹ mọ̀ pé rere ni Olúwa, ó sì wà síbẹ̀, àwa la mọ̀. Àwọn nǹkan àtijọ́ gbogbo ẹ̀ ṣì ń bẹ ńbẹ̀, àwa la kọbi ara sí. So bí ẹ ṣe jẹ́ nìyẹn. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì tó wà pa, tó wẹ̀ cheap, tí kì í ṣe 25 million per night, kì í ṣe 1 million, kódà kì í ṣe 500 per night, kì í ṣe 300,000 per night, kì í ṣe 200,000 per night, tí security bẹ́ẹ̀ dẹ̀ tight, tó jẹ́ pé tẹ́ bá wà bẹ́ẹ̀ báyìí, kì í ṣe 100,000 gan per night o, tí security ẹ̀ dẹ̀ ṣe kíni tó tight ju ti Máyégún lọ. Máyégún, bó bá lọ sùn sí hòtẹ́ẹ̀lì 25 million per night, bí o bá lè tìṣẹ́jú kan, igi ìgbájúgbámú lọ́ máa fi lù ẹ́ jáde ńbẹ̀, lọ́ máa fi lù ẹ́ jáde ńbẹ̀. Ẹ̀yin tẹ́ bá wá best hotel tó wà pa, tí security ẹ̀ dẹ̀ tight, hòtẹ́ẹ̀lì tọmọlúàbí tó fini lọ́kàn balẹ̀, tí ò dẹ̀ ń ṣe ti ritualist, ẹ lọ Google TM Royal Hotel. TM Royal Hotel, òun ni kẹ́ mọ́ ọ lọ nílùú Ìbàdàn. Tí ẹ bá Google ẹ̀, tí ẹ bá tètè get ẹ, ẹ pè mí, ẹ ọ̀kẹ́ text mi pé send phone number, àwọn address wọn sí mi, máa send ẹ̀ sí yín. Tó bá dẹ̀ jẹ́ wípé ṣe lẹ fẹ́ ṣe party náà, ibẹ̀ náà ni ẹ mọ́ ọ lọ. Ẹ̀yin tẹ́ bá wò lórí ẹ kí ló lóun jẹ́ Google, tẹ́ bá tètè get ẹ, ẹ lọ wò lórí Instagram, ó wà lórí IG, ẹ máa bá mi, ó wà lórí YouTube mi náà, ó wà lórí Facebook mi. TM Royal Hotel, the best hotel tí wọ́n sọ, hotel tó mú yes yes yes, tí ò ní ní lára, tí kò gara jù, hotel tẹ́ máa ti ṣe fàájì ayé yín, tọkàn yá balẹ̀, tínú yá dùn, táyọ̀ yá kún, tẹ́ máa mọ̀ pé yes, ìfọ̀kànbalẹ̀ lélẹ̀, TM Royal Hotel ni. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, ẹ wà ní Canada, ẹ wà ní UK, ẹ wá fẹ́ ṣẹ́ owó ránṣẹ́ sílé, ẹ jọ̀ọ́, mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín, ẹ lọ download Lemfi app, kẹ́ wá lo referral code mi. Ẹ lo referral code mi tẹ́ ń wò lójú kínní, kẹ́ fi ṣẹ́ owó ṣẹ́rẹ́. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, first transaction, wọ́n máa fún yín ní $20 bonus lọ́fẹ̀ẹ́. Tẹ́ bá tún wà ní Canada, wọ́n máa fún yín $30 lọ́fẹ̀ẹ́. Tẹ́ bá wà ní UK, wọ́n máa fún yín £10. Ṣẹ́dẹ̀ rí, tẹ́ bá ti download app yẹn, ẹ máa máa rí exchange rate bó bá ṣe rí, ẹ máa máa rí bẹ́ẹ̀ tí kò ní àní-àní nínú, kò sí pé wọ́n cheat yín. So ẹ jọ̀ọ́, mo fi ọ̀nà Ọlọ́run bá bẹ̀ yín. That is the only business that I have for now. Ẹ patronize Lady K yìí, aṣẹ́wó. Ẹ Máyégún, tẹ bá wo show yìí, àwọn èèyàn yín tẹ wà l'Amẹ́ríkà, ẹ ní kó patronize mi, aṣẹ́wó ni mí, ẹ owó ni mò ń ṣẹ́ jẹun. Ẹ ṣe ojú òní tì yín. Ẹ má gbàgbé o, mo fi ọdún Olódùmarè bẹ̀ yín, ẹ subscribe sí YouTube mi o, ẹ tan notification bell. Gbogbo àwọn contact yín lórí WhatsApp, mo fi títóbi ọba tó dá ayé àti ọ̀run bẹ̀ yín, ẹ bá mi share program yìí. Àsìkò ẹ̀san lóde, ẹ bá mi máa share káàkiri. Ẹ ṣeun gan ni, ó dàbọ̀.